Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Ojúmọ́ ire ló mà tún mọ́ wa lónìí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ òbùkún, ojúmọ́ gbéga láṣẹ Elédùmarè. A mà tún kí gbogbo wa pátápátá o. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ń bẹ nílé àti lẹ́yìn odi, pàápàá jùlọ ẹ̀yin ọmọ kóòtù òjíire àjíire bí ó dá ń lójú wípé péré báyìí náà lólobó ń jí o. Àìbókùn rẹ̀ yẹ lórí ìtẹ́. Àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó dá mi lójú wípé ojú tó ń pọ́n ṣe kì í ṣàpọ́n kú o, àpọ́nlà òun náà lójú tó ń pọ́n ṣe. Bẹ́ẹ̀ sì rí ẹ̀ pàǹdọ̀rọ̀ tẹ́ ẹ rí yẹn, èso rẹ̀ ó tóbi ju okùn eléyìí tó gbé ró lọ. Kí jíjà kátẹ́gùn fẹ́ ìṣọmọlókun, bẹ́ẹ̀ ni pàǹdọ̀rọ̀ ní jábọ́, bẹ́ẹ̀ ni adúró gbọ̀ngbọ̀n báyìí lágbára ṣe Èdùmàrè. Nígbà tí jì eléyìí tó ń jà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí ńgbò bá máa dúró, àwa náà lágbára ṣe Èdùmàrè, Elédùmarè yóò lè jẹ́ ká dúró lórí ẹsẹ̀ wa. A lè pàtàn ayọ̀, á pàtàn ìdùnnú, á pàtàn ìgbéga. Síbẹ̀síbẹ̀ mi ò fẹ́ ká sọ̀rọ̀ tínú o, nítorí wípé bó ti ń wọ́n ó le tó lórílẹ̀‐èdè yìí, àwọn kan sì ń rí ṣe, bẹ́ẹ̀ sì rèé, àwọn kan sì ń làlùyọ. Nǹkan tó kọ̀ sílẹ̀ òun ló sì gbé lòmíì dìde lánàá òde òní yìí. Bẹ́ẹ̀ ni ó ṣeé ṣe kí ìwọ má mọ̀ nígbà tá à ń ṣe Olódùmarè, tá a rílé tá a sì róde. N tó wá ti ń gbìyànjú àti ṣe látọjọ́ tó ti pẹ́ wá, má jò sú ẹ o. Bí kì í bá ń ṣe nǹkan tó ti ń lànà fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó kàn fẹ́ jùlẹ̀, tó bá ti ń lànà fún ẹ tó wá rò pé ó sú ẹ, má jò sú ẹ. Ṣùgbọ́n tó bá mọ̀ wípé kíní yìí ó kàn ń ṣe ni kò sọ́nà ń bẹ̀ rárá, má dára rẹ láàmú, jùlẹ̀. Jẹ́ kọ́rọ̀ mi yé o, ó ti pín sọ́nà méjì, ẹ má jò ó dàrú mọ́ wa lójú. Bó bá ń ṣe nǹkan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí nǹkan yẹn tó ti ń rárá mú nǹkan wẹ́rẹ́ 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 bọ̀, tó o sì mọ̀ wípé ọ̀nà ẹlẹ́lẹ́yìí tàbí wọ́n ti sọ fún ẹ wípé ọ̀nà ẹlẹ́lẹ́yìí, má sọ ìrètí nù. Bó tilẹ̀ jẹ́ wípé bóyá kò tí ì mú adùn tó yẹ kó mú jáde kó mú bẹ̀, má sọ ìrètí nù, má jáwọ́ nínú rẹ̀. Ṣùgbọ́n tó bá mọ̀ wípé n tó ń ṣe yìí ọ̀nà lọ́nà ló ń rìn, ìrìn tó ń rìn yìí kò jẹ́ kó jẹ́ pé ìrìn tó ń rìn òun náà lélẹ́yìí, tètè kúrò ń bẹ̀ o. Kélédùmarè kó sì fọ̀nà ẹ̀wọ̀n wá. Àwa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó fọ̀nà hàn wá, tó sì ní ká mú iṣẹ́ ajé yìí ká mọ lókùnkúndùn, nítorí ìgbádùn tìyín òun náà ni àwa ṣe ń ṣiṣẹ́ yìí. Iṣẹ́ tiwa lélẹ̀ fún ìgbádùn tọ̀dọ̀ tìyín. Àkójúmọ́ akínyín káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, yún ìkànnì bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n, níbi tí a ti máa fún yín láwọn ìròyìn gbogbo tó jẹyọ jáde ní ojoojúmọ́ ní gbogbo ẹ̀ka gbogbo náà láti máa fún yín láwọn ìròyìn. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú ètò òṣèlú, ètò ẹ̀kọ́, ètò ààbò, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àmọ́ Yorùbá, pàápàá jùlọ ìròyìn nípa ti eré ìdárayá, gbogbo ẹ̀ pátápátá òun náà ni a máa ń kó wá sórí ètò yìí kó bá lè yé wa dáadáa, ká bá dẹ̀ lè gbádùn ẹ̀. Òun náà la ṣiṣẹ́ ní abala lábala. Kókó là á kọ́kọ́ fún yín eléyìí tó sọ nínú ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa tòní tó jẹ́ gbòógì tàárọ̀ òní yìí tí a ti mú wá, òun náà lákọ̀ọ́kọ́ náà ń bẹ̀ fún yín kó tó wá di wípé a lọ sórí pápá nígbà tá a lọ gbọ́ròyìn nípa tí eré ìdárayá lẹ́nu fẹ́lẹ́. Lẹ́yìn eléyìí náà lápadà wá tí a máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ́ mi, oyè nẹ́kan lórúkọ bàbá mi, olómi ọgbọ́n lọ́wọ́ èèyàn ń pè mí, ọmọ ará akéènì ní ìmọ̀jú méjì ọ̀mẹ́rin ní ìsìn ẹ̀kọ́ kì í sì nìyàn. Ó yẹ jẹ́ ń bẹ̀rẹ̀ sí ní fún yín ní àwọn kókó eléyìí tó sọ nínú ìròyìn láàárọ̀ òní yìí. Àti gbé tànálẹ̀ àtúntì gbé tòní dé. Ẹ wá gbọ́ o, Wọ́n sọ wípé ká má ta àṣà wa nù o, nítorí pé bàbá tara alẹ́ ẹni lọ́pọ̀, ọ̀wọ́n lọ́wọ́n là á ríra padà tàbí ká má tẹ̀ ríra padà báyìí o. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n mà ti ń sọ wípé a gbọ́dọ̀ ṣe ìdáàbòbò ètò àṣà àti ìṣẹ̀lẹ̀ bàbá wa o. Ìwé ìròyìn Daily Independent òun náà ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí. Lọ́sẹ̀ tó kọjá, ọkọ̀ ojú omi eléyìí tó dà tó dojú délẹ̀ ní ìpínlẹ̀ Èkó, wọ́n máa ṣì ń wá àwọn méjì o, wọn ò tí ì rí wọn o. Bóyá wọ́n kú ni o, bóyá wọ́n là ni o, wọn ò tí ì rí wọn o. Ìwé ìròyìn Punch ló fẹ́ gbé ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún náà jáde láàárọ̀ òní. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wàá mọbi tá a fi rètí sí mọ́ báyìí o. Kí ni ìdí pàtàkì tí mo ṣe sọ bẹ́ẹ̀? Nígbà ń pariwo Yorùbá Nation lọ́jọ́ kìíní àná, wọ́n rò pé bóyá à ń sọ̀sọ̀kúsọ. Ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní Shettima sọ wípé òun àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti dojúrú mọ́ wọn lójú báyìí o. Ó ní ó ti dojúrú báyìí o, nítorí ẹ̀ àwọn gan kàánú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ńgbà ẹni tó wà nọ́mbà 2 ọ̀tọ́jà àti ẹni wà nọ́mbà tó bá ní dojú kílà ibo gangan làwa fẹ́ ṣe báyìí. Ńgbà bá pé fàgàn lè ṣé a lè túmọ̀ ní tí fàgàn bá wí báyìí. Ìwé ìròyìn Vanguard lẹ́gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tí Shettima tó sọ ní àárọ̀ òní yìí. Ó fẹ́ dàbẹ́ ní pé àwọn gómìnà yìí, kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Lánàá òde òní náà làmúròyìn wá fún yín pa àti gómìnà ìpínlẹ̀ Ondo yẹn Lucky Aiyedatiwa pé ó fi owó kún owó ètò yóò sọ pé òun yóò máa san owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ ní ₦73,000. Ẹ má dẹ̀ gbàgbé pé púpọ̀ nínú àwọn gómìnà yìí náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo wípé àwọn ò lè san owó yìí lásìkò ìgbà tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bọwọ́ lù. Ẹ wá gbọ́, ní ìpínlẹ̀ Ògùn, gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó mà ti sọ pé ní tòun ní tòun o, owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ₦77,000 lòun ó mọ san. Tó tún wá fi rí tó fi ìdí pàtàkì tí wọ́n fi sọ pé àwọn yóò máa san eléyìí, àgbọn nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí. Nítorí ọjọ́ ọ̀la àìṣe mọ̀ nínú ètò ẹ̀kọ́, nítorí wọ́n rí i pé ó ṣeé ṣe kó má jẹ́ pé báírò yóò máa tó jẹun mọ́. Ìwé ìròyìn Punch gbé ìròyìn kan jáde láàárọ̀ ni wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ti fi iṣẹ́ ọwọ́, wọ́n ti fi kún ilé ẹ̀kọ́ girama wípé kí wọ́n máa kọ́ṣẹ́ ọwọ́ plumber àti kíní o, àti àwọn tí ń gẹrí àtàtà báwọn tí ń ṣe irun. Ìjọba àpapọ̀ ló sọ bẹ́ẹ̀ báyìí o. Nítorí pé bàbá ti fi iṣu síná, ká tètè máa wọ́bẹ kiri ni, kò gbọ́dọ̀ dìgbà tí iṣu bá jiná tán láṣẹ máa wọ́bẹ kiri. Àìṣe mọ̀ nítorí ọjọ́ ọ̀la. Ìjọba àpapọ̀ yá tètè yá gbọ́n mílẹ̀ ló ń gbẹ fún àwọn ọmọ wa. Ẹni tẹ́ wájú òbí náà, ẹ yá tètè gbọ́n lórí eléyìí o. Ìwé ìròyìn Punch òun náà ni ó gbé yẹn jáde láàárọ̀ níyì. Ayé àtijọ́ ni wípé adìyẹ yìí ń jẹ̀ fún ara wọn, irọ́ ni, ẹtú dànù. Ní ìsinyìí, bá dìyẹ bá rí ṣáàkì tàbí roundabout nú adìyẹ ẹgbẹ́ ara rẹ̀, yóò gbé jẹ, yóò sì gbé mì ní kíákíá. Ẹ̀hún náà ló dífá fún aṣojú ṣòfin kan ní ìpínlẹ̀ Sokoto tí ń bẹ nínú ẹgbẹ́ òṣèlú APC tó sọ pé òun ṣetán o láti tú àṣírí àwọn àgbààgbà ẹgbẹ́ òun náà àti gómìnà ìpínlẹ̀ Sokoto nínú ẹgbẹ́ òṣèlú APC òun náà láti tú àṣírí wọn jáde wípé wọ́n ń kówó jẹ pọ̀. Ìwé ìròyìn Punch náà ló gbélé jáde. Kò síjà mọ́ ọ, bẹ́ẹ̀ ni kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́, òun ni wọ́n ń wí o. Wọ́n sọ wípé àjọ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn NNPC, wọ́n ti parí ìjà pẹ̀lú ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹtiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ epo pẹtiró, ìyẹn IPMAN. Wọ́n ti ní wọ́n máa máa ta epo pẹtiró fún wọn o ní owó tó tó ₦995. Kí n má san náà má san, èló lọ́ máa tà fún àwa gangan? Òun náà la fẹ́ gbà. Á ti ń repo ní 1,200 báyìí o ní orílẹ̀-èdè Nàìjíríà yìí náà. Ìwé ìròyìn Punch, àwọn wo ló làjà láàrin àwọn méjèèjì? Ẹgbọ́n nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí bákan náà. Ẹ wo bí k'Ẹlẹ́dùmarè ó ṣàánú wa ni. Arákùnrin kan màrí ni wọ́n sọ pé ó gún ọmọ bàbá rẹ̀ Ni ó bá gún tí ó gbẹ̀mí lẹ́nu rẹ̀. Bó ṣe gún tó gbẹ̀mí lẹ́nu rẹ̀ yìí ló bá na pápá bora. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Èkó òun náà ni wọ́n sísọ lójú eléyìí. Àwọn ìròyìn wọ̀nyí náà lábàá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ṣùgbọ́n kó tó dígbà bẹ̀rẹ̀ sí ní fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn òun náà já lọ sí orí pápá ká lọ gbọ́ròyìn nípa ti eré ìdárayá. Nígbà bá ti gbọ́ròyìn eré ìdárayá, á padà wá láti wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹ jẹ́ nìṣó lórí pápá, à ń bọ̀.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wọ̀ ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọjọ́ òdùn bí àjòrè bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ọdẹ ọdún bí àjòrè bí ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ káàbọ̀ sí abala látòrí pápá BGI TV. Níbi làwọn ti máa fún yín ní ìròyìn eré ìdárayá. Ẹ ti mọ bí a ti máa ń ṣe, ẹsẹ̀ kúkú láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa ti ọ̀rọ̀ kan tó ń jà rìnrìn nílẹ̀ báyìí, nípa ti bí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles bí wọ́n ṣe di ẹni tí wọ́n pa tì ní orílẹ̀-èdè Libya látàrí ìfẹsẹ̀wọnsẹ̀ tó yẹ kó wáyé lónìí. Ọ̀rọ̀ yìí ló ti wá ń dá yánpọnyánrin sílẹ̀, ló ti ń pariwo lọ́tùn lósì pé ta ló jẹ̀bi àbí ta ni igbá náà ṣì mọ́ lórí. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti wá fi èròǹgbà rẹ̀ hàn wípé irú ìtọ́jú tí wọ́n ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀-èdè Libya kò tó, kò yẹ kó wáyé, kò tọ̀nà lágbo àwọn eléré ìdárayá. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹnìkan tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà. Ó ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá pe àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF láti ṣe iṣẹ́ ìwádìí wọn fínífíní láti lè mọ ohun tó fà á gangan tírúfẹ́ ìwà yìí ṣe ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Libya. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ síwájú, wọ́n dúpẹ́ lọ́wọ́ àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè láti orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe tètè jí gìrì sí ọ̀rọ̀ náà láti rí pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles wọ́n padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láyọ̀ àti àlàáfíà. Bákan náà wọ́n gbóríyìn fún àwọn agbábọ́ọ̀lù Super Eagles lọ́lọ́kan-ò-jọ̀kan fún ìwà ọmọlúwàbí èyí tí wọ́n fi hàn, bó tilẹ̀ jẹ́ pé wọ́n kojú ìṣòro kan lọ́lọ́kan-ò-jọ̀kan ní orílẹ̀-èdè Libya. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ lákòótán wípé níbi tọ́rọ̀ dé dò yìí, ẹ jẹ́ ká ṣe iṣẹ́ ìwádìí, ìyẹn ló fi ránṣẹ́ sí àjọ CAF ká lè mọ ibi tí ó ti wọ́ wá, torí pé irú eléyìí kò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀ lágbo eré ìdárayá ní ilẹ̀ adúláwọ̀. Àjọ CAF náà ti sọ di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí, ẹnikẹ́ni tó bá jẹ̀bi láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Libya, wọn yóò fa àmì 3 yọ kúrò lára àmì tí wọ́n ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí. Ẹ jẹ́ ká dúró de ìgbà tí wọ́n máa parí iṣẹ́ ìwádìí náà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí àwọn agbábọ́ọ̀lù obìnrin tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 17, Under 17 World Cup, ìyẹn tí yóò máa wáyé ní orílẹ̀ Dominican Republic. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà tiwa Flamingos ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Bánkọ́lé Olówó Òkèrè ló ti sọ di mímọ̀ wípé àfojúsùn àwọn àti ìlépa àwọn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà òun ní láti gba ife náà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Nàìjíríà la parí sí ipò kẹta níbi ife ìdíje bẹ́ẹ̀ tó wáyé ní orílẹ̀-èdè India ní nǹkan bí ọdún mélòó kan sẹ́yìn. Olówó Òkèrè ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ohun tá à ń lé lọ òun láti gba ife ẹ̀yẹ náà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Kódà àkọmọ̀nà àwọn ohun ni pé a kò gbọdọ̀ padà wálé lọ́wọ́ òfo, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Bánkọ́lé Olówó Òkèrè ẹ̀ wá sọ di mímọ̀ síwájú wípé àwọn ti ṣe ìgbáradì, àwọn sì ti ṣe iṣẹ́ takuntakun láti rí.
Pé orílẹ̀-èdè Nàìjíríà àmú nǹkan bọ̀ wá sí orílẹ̀-èdè yìí láti orílẹ̀-èdè Dominican Republic. Ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ni wọ́n yóò máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn kọ́kọ́ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé náà ní ọjọ́rú, ìyẹn ọ̀la, níbi tí wọ́n yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè New Zealand. Lẹ́yìn ọjọ́ 3, wọ́n á kojú ikọ̀ agbábọ́ọ̀lù Ecuador. Lẹ́yìn ọjọ́ 2 sí 3 yẹn náà, wọ́n á máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Dominican Republic lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 22 oṣù kẹwàá ọdún tí a wà yìí. Lẹ́yìn náà la mọ ìpele tó kàn tí wọ́n bá yànyàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Flamingos ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ síbi ìpalẹ̀mọ́ ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀, ìyẹn AFCON 2025, èyí tí yóò máa wáyé lórílẹ̀-èdè Morocco. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé a ti mọ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè tí wọ́n ti gbàyè sílẹ̀ níbi ìdíje náà o? Mẹ́rin ni wọ́n. Orílẹ̀-èdè Cameroon, àwọn ní orílẹ̀-èdè àkọ́kọ́ tí wọ́n yóò máa kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn ti ilẹ̀ adúláwọ̀ 2025 Africa Cup of Nations. Wọ́n ṣe eléyìí lẹ́yìn ìgbà tí wọ́n jáwé olúborí, wọ́n ná Kenya lọ́jọ́ Ajé àná pẹ̀lú àmì ayò 1-0 ni wọ́n fi gba àyè sílẹ̀. Kódà Algeria, àwọn náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti yanyan sí ìpè inú ìdíje ife ẹ̀yẹ ti ilẹ̀ adúláwọ̀. Bákan náà láti rí orílẹ̀-èdè Algeria, Burkina Faso, Morocco gangan, automatic qualification ní tiwọn torí àwọn gangan ló ní orílẹ̀-èdè olùgbàlejò. Burkina Faso, àwọn náà ni wọ́n fi pé mẹ́rin báyìí tí wọ́n yóò máa lọ kópa níbi ìdíje AFCON 2025. À ń retí àwọn tó kù, bí wọ́n bá ṣe jẹ́ a máa fi tó yín létí. Ẹ jẹ́ kí n kúrò ní ilẹ̀ adúláwọ̀ kí n tara ṣàṣà lọ sí ilẹ̀ òkèèrè, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé Kylian Mbappe ni wọ́n ti ń ṣe ìwádìí lé lórí o, nípò lọ́wọ́ sí ìwà ìfipábánilòpọ̀ àti ṣíṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú obìnrin. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé ní orílẹ̀-èdè Sweden ní àwọn ìròyìn ìwé ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan ni wọ́n ti ń gbé káàkiri wípé wọ́n ti fi ẹ̀sùn ìfipábánilòpọ̀ kan Kylian Mbappe o. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá wọ́n sì ti ń ṣe iṣẹ́ ìwádìí lé lórí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé nígbà tí Kylian Mbappe wá sí orílẹ̀-èdè náà, ó dàbí pé irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ó ṣẹlẹ̀ tí wọ́n fi fi ẹ̀sùn náà kọ́ lọ́rùn. Nígbà tí Kylian Mbappe yóò gbọ́ sí ọ̀rọ̀ náà, ní ẹ wò òfútù fẹ́ tẹ̀ ní irọ́ tí ò ní irọ́ tí ó jìnnà sí òtítọ́ òun ni wọ́n ń gbé káàkiri nípa òun. Ó ní ibi tó dé dúró yìí, ọ̀rọ̀ bóun ṣe fẹ́ gbóhùn padà lọ́wọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù PSG ló bá òun báyìí. Iṣẹ́ ríròyìn pé mo fipá báyàn lájọṣepọ̀ yẹn, ẹgbójú ń bẹ̀, kò sí ọ̀nà ń bẹ̀, irọ́ ni wọ́n ń pa. Ṣùgbọ́n orílẹ̀-èdè Sweden wọ́n ní irọ́ o, bóyá irọ́ ni o, bóyá òtítọ́ ni o, àwa yóò ṣiṣẹ́ ìwádìí tiwa lápá abẹ yẹn. Ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ Kylian Mbappe, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Erik ten Hag. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè England, ìyẹn Paul Gascoigne, òun ló ti ń bá Erik ten Hag kẹ́dùn wípé ó mà dùn mí fún Erik ten Hag látàrí bí wọ́n ṣe ń finá mọ́ akọ́nimọ̀ọ́gbá yìí wípé ní dandan ní dandan kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó wá sọ di mímọ̀ pé bí wọ́n bá tẹ̀lé lọ, ẹ̀mí mọ̀ wípé wọn ò ní fẹ́ gba ẹni tí mo fẹ́ dárúkọ yìí, ṣùgbọ́n òun fẹ́ jẹ́ pé ó padà wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ta ní àṣà Alex Ferguson ni òun wòye pé ẹ jẹ́ kí wọ́n padà wá kó wá bá wa ṣe àwọn àtúnṣe kan tó ti ṣe kíni tó ti wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn ó sì ń bá Erik ten Hag sọ di mímọ̀ ni òun pé ẹ wò ó, àánú mi dẹ̀ ń ṣe, mi ò rò pé ó máa di ọdún Kérésìmesì sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Erik ten Hag tí wọ́n ṣe ìdárò rẹ̀ láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká lọ síbi ìdíje FA Cup. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti ṣe ayẹyẹ ìyíkoto draw fún ìpele tó kàn níbi ìdíje FA Cup èyí tí ó máa ń wáyé lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, níbi tí ọ̀rọ̀ wá dídùn yìí? Wọ́n ti sọ di mímọ̀ pé Rotherham United àti Cheltenham United ni wọn yóò máa kojú ara wọn. Barrow àti Doncaster Rovers, Worsting àti Morecambe ni wọ́n máa kojú ara wọn. Boreham Wood àti Leyton Orient, àwọn náà máa kojú ara wọn. Wọ́n pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n àwọn èyí tó jẹ́ gbòógì ń bẹ láti rí àwọn ikọ̀ bíi ikọ̀ agbábọ́ọ̀lù Sheffield United àti Horsham, àwọn náà máa kojú ara wọn. Blackpool, àwọn náà máa gbélé gbàlejò Gillingham. Gbogbo wọn lọ́kọ́lọ́kọ́ òjọ̀kan bí wọ́n ṣe máa wáyé lélẹ́yìí. Àwọn tí ó bá jẹ́ ọ̀kan gbòógì bẹ́ẹ̀ máa fi tó yín létí lọ́jọ́ iwájú, ìyẹn tí wọ́n bá tún ṣe ayẹyẹ ìyíkoto mìíràn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣèlọ fún ti àárọ̀ yìí. Ìròyìn ayọ̀ ló dé sí etí ìgbọ́ àwọn Olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o, kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, Reece James, òun ló ti padà sí ibùdó ìgbáradì wọn gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe fi léde ní àná. Wọ́n ní James yìí, ẹ má gbàgbé ní pé ìfarapa ló gbé kúrò láti inú oṣù kẹrin ọdún tí a wà yìí, ṣùgbọ́n láìpẹ́ yìí ìròyìn ayọ̀ ti dé fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wípé agbábọ́ọ̀lù yìí, ẹni ọdún 24, òun ni ó ti wà ní ọ̀dọ̀ àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n sì jọ ń ṣe ìgbáradì lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìròyìn yìí olóde lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n ṣe ìpalẹ̀mọ́ láti kojú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ní ọjọ́ Àìkú Sunday tí a wà yìí. Ó ní yàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Níbi láòrè mọ̀ fún ti ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV títí dìgbà mìíràn. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú mi ọgbọ́n, ẹ má yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ jẹ́ wọn kí yín pé ẹ káàbọ̀ láti orí pápá. Ó dá mi lójú wípé ẹ ṣe gbádùn ìròyìn eré ìdárayá ti tòwúrọ̀ òní yìí. Ẹ jẹ́ wá bẹ̀rẹ̀ sí ní máa fún yín ní àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí tó ti inú ìròyìn jáde láàárọ̀ níta ti ka àwọn kókó rẹ̀ ṣáájú àkókò yìí sí èyí tí ìgbóyìn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ ìgbádùn ìròyìn àárọ̀ òní nínú ìwé ìròyìn Independent, Daily Independent náà ni màmá fi ṣíde láàárọ̀ òní, níbi tí iléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó rí sí àṣà àti ìṣe lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ti ń rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí láti lè rí wípé a ṣe ìdáàbòbò àṣà àti ìṣe ilẹ̀ wa láti gbà á pátápátá lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ gbà á lọ́wọ́ wa, kó bá lè dóhun ìtàn nílẹ̀ bàbá wa tàbí ká bá lè máa lọ fowó gbà á lọ́wọ́ wọn. Ìpè yìí náà ni wọ́n ń pè ó láti ọwọ́ ẹni tó jẹ́ igbákejì àdàrí fún àjọ ọ̀hún náà ní ìpínlẹ̀ Ògùn, ìyún ọ̀gbẹ́ni Patrick ní ìpínlẹ̀ Ògùn ní eléyìí tí ṣẹlẹ̀. Ọ̀gbẹ́ni Patrick Abba ni wọ́n ṣáájú àwọn ìgbìmọ̀ kan láti iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àṣà àti ìṣe ní ìpínlẹ̀ Ògùn náà, níbi tí wọ́n ti lọ bẹ ibi ìṣẹ̀ṣe kan tí wọ́n pè ní Àtòríṣe Ológoṣẹ́ Temple, eléyìí tó wà ní Ìdíòrì nílùú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Igbákejì adarí ọ̀hún náà, òun àti àwọn ìgbìmọ̀ rẹ̀, òun ni ẹni tí ó ṣe ìdásílẹ̀ Ológoṣẹ́ Temple náà ni ó ń gbàlejò wọn, ìyẹn ẹni tó jẹ́ ọba ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn, Ọba Dr. Ifárótìmí Adéfàgbọ́lá Balógun, eléyìí tí ó ṣáájú wọn tí ó kí wọn káàbọ̀ sí ibi àgbàlá ìṣẹ̀ṣe ọ̀hún náà. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lóòótọ́ ìpè ṣíṣe àgbékalẹ̀ Àtòríṣe Ológoṣẹ́ Temple yìí, òun náà ni kò wọ́pọ̀ nínú àwọn ibi ìṣẹ̀ṣe ní àgbáyé, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sọ pé ó gbé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, ó gbé e lárugẹ. Ó ti wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ó ti sọ nígbà tí wọ́n ń gbóṣùbà káre fún Adífàgbọ́lá Balógun, yún ọba ìṣẹ̀ṣe ní ìpínlẹ̀ Ògùn, fún gbogbo ìgbìyànjú eléyìí tí wọ́n ṣe ọ̀hún náà.
Náà ló fi wá ń rọ àwọn ènìyàn pé bírú eléyìí bá wà pé a gbọ́dọ̀ máa ṣe ìdáàbòbò àṣà àti ìṣe ilẹ̀ wa, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá tá ò gbọ́dọ̀ sọ ilé nù kábàá máa so àpò ìyàkọ́. Èyí náà ló ń jẹyọ jáde nínú ìwé ìròyìn Daily Independent ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta, níbi tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń gbẹnu ẹ̀ka tó ń rí sí iléeṣẹ́ tó ń rí sí àṣà àti ìṣe ilẹ̀ wa tí wọ́n ti ń gbẹnu ẹ̀ sọ̀rọ̀ wípé ká ṣe ìdáàbòbò àṣà wa àti ilẹ̀ wa. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí náà ni wọ́n máa sọ wípé látàrí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì kan eléyìí tó ṣẹlẹ̀ ní ọjọ́ keje oṣù tá a wà nínú rẹ̀ yìí tí ń ṣe ọjọ́ ajé Monday ọ̀sẹ̀ tó kọjá ní agbègbè Ìmòore ní ìjọba ìbílẹ̀ Amúwọ̀-Ọ̀dọ̀fin ní ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n sọ pé ọkọ̀ ojú omi kan tó dà lulẹ̀ tó sì dojú délẹ̀ ni wọ́n sọ pé àwọn méjì kan ní wọn ò mà tí ì rí o títí di àkókò yìí. Ìwé ìròyìn Punch ló gbé jáde láàárọ̀ òní wípé àwọn tí wọ́n wà nínú ọkọ̀ ojú omi ọ̀hún náà ni wọ́n gbéra o láti agbègbè Èbúté Èrò tí wọ́n ń lọ sí ìlú Bàdágìrì, tí wọ́n sì sọ pé àwọn tí wọ́n wà nínú ọkọ̀ yìí ni wọ́n tó 15 níye, tí wọ́n sì sọ pé ọkọ̀ yìí gangan gangan òun ló jẹ́ kó gbé àwọn èèyàn 10 tí kò jẹ́ kó ju èèyàn 10 lọ, tó sì gbé àwọn èèyàn 15. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí ọ̀rọ̀ orí omi ní ìpínlẹ̀ Èkó ní Olúwadámilọ́lá Emmanuel ló ṣíṣọ lójú eléyìí lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday òwúrọ̀ ní wípé bí gbogbo àwọn nǹkan ọ̀hún náà ṣe ṣẹlẹ̀ náà ló fà á tí ọkọ̀ ojú omi ọ̀hún náà bó ṣe wá yí kàtà. Gẹ́gẹ́ bí ìròyìn tó tún wá ń jáde ní tó wá ń jáde látọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà ìhun Benjamin Hundeyin fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn sì ń wá àwọn méjì tí wọn ò tí ì rí. Ìwé ìròyìn Vanguard gbé ìròyìn kan jáde láàárọ̀ òní tó tóró fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima tó ń sọ̀rọ̀ lórí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí, bí ìlà lórí orílẹ̀-èdè Nàìjíríà yìí bó ṣe rí, níbi ìpàdé kan tí wọ́n ṣe nílùú Àbújá. Ibẹ̀ ló ti ń sọ wípé ṣe rí òun o àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ń káàánú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ń káàánú wa gidi gan ni o, nítorí pé àwọn náà mọ ìdojúkọ ìlà lórí eléyìí tí à ń dojúkọ gidi gan lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ìdojúkọ yìí òun náà ni ó pọ̀ gidigidi gan, wípé ìṣèjọba yìí òun ló lè fún wọn o láti lè jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó padà bọ̀ sípò. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé níṣẹ́ báyìí ní àyà wọn ń já fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò rí nǹkan jájẹ, pàápàá jùlọ àwọn tí iṣẹ́ àtòṣì ń bá múlẹ̀ àti àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí àkókò tí wọ́n wà yìí ó jẹ́ àkókò tí ó le. Shettima ló ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ó wá sọ nínú ọ̀rọ̀ ẹ̀ pé a ò níbì kan tá a lè lọ, a ní nǹkan tá a lè ṣe ju gbogbo àwọn ìgbìyànjú eléyìí tí àwọn ń gbà yìí láti lè tẹ̀ jẹ́ wípé kí ètò ọrọ̀ ajé wa kó má tẹ̀ dúró sójú kan, kó tẹ̀ má gbìyànjú káwọn èèyàn kí wọ́n lè máa rí nǹkan fi sẹ́nu. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ bó ṣe ń tẹnu mọ́ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ wípé a náǹfààní àti lè pèsè iṣẹ́ lọ́pọ̀ yanturu fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí, nítorí pé níṣe là ń pọ̀ sí i, bí wọ́n ṣe ń kà wá báyìí òun náà ni à ń pọ̀ sí i. Shettima òun náà ni ó yànnàná gbogbo àwọn nǹkan yìí lẹ́yẹ kọ̀ọ̀kan èjèèjì. Ó tún sọ̀rọ̀ lórí ètò ààbò lórílẹ̀-èdè wa Nàìjíríà wípé látara àwọn nǹkan tó dàbí ìpèníjà sí orílẹ̀-èdè Nàìjíríà yìí òun náà ni ètò ààbò, nítorí pé bá a ṣe ń fà á làwọn kan ń já, bá a ṣe ń gun làwọn kan tún ń dàánù, wípé kó bá máa kúnná ìpè ètò ọrọ̀ ààbò yìí òun náà pẹ̀lú Ó wá sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lóòótọ́ àti lódodo, ohun tí ọ̀rọ̀ yíyọ owó ìrànwọ́ epo pẹtiró yìí tó dá sílẹ̀ ó pọ̀, àti gbèsè tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ. Shettima jáde o, ó sọ òótọ́ ọ̀rọ̀ lánàá yìí o. Níbẹ̀ ló ti ń sọ wípé ó tẹ̀ tí ń fẹ́ máa dàrú mọ́ àwọn náà lójú o, bí kélédùmarè kó bá wa tàn mọ́lẹ̀ sí fún àwọn méjèèjì yìí. Nígbà àwọn méjèèjì yìí bá ti ń dàrú, ibo làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ibo ni ká fọkàn sí? Ẹ wò ó, mi ò fẹ́ pẹ́ lórí ìròyìn yẹn nítorí ó kún fọ́fọ́ dáadáa. Ìwé ìròyìn Vanguard, ẹ̀mú kẹ́yìn náà kà sọ́wọ́ wájú. Àwọn gómìnà tí wọ́n pariwo tẹ́lẹ̀ wípé àwọn ò náǹfààní àti lè san 70,000 náírà, ₦70,000, eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n bọwọ́lù gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn gbogbo ìlàkàkà ìjà àwọn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n sì bọwọ́ lù fún wọn, táwọn òṣìṣẹ́ ó sì mọ̀ wípé ìjọba àti iléeṣẹ́ NNPC wọ́n máa padà fowó kún owó epo ju àtẹ̀yìnwá lọ. Ẹ wá gbọ́, àwọn gómìnà gómìnà ni wọ́n tún padà wá ṣe nǹkan míì tó yanilẹ́nu báyìí o. Ní ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Àbíọ́dún, òun náà ló ti bọwọ́ lù wípé kí wọ́n máa san owó tó tó 77,000 náírà, 77,000 naira, òun náà ni kí wọ́n máa san fún àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ní ìpínlẹ̀ ọ̀hún náà ní kíákíá bóun ṣe ń sọ̀rọ̀ yìí. Ìpinnu yìí òun náà ni wọ́n máa ṣiṣọ́ lójú rẹ̀ o nígbà tí wọ́n ń ṣèpàdé pọ̀ pẹ̀lú àwọn ìgbìmọ̀ ìjọba ìpínlẹ̀ Ògùn, eléyìí tí ẹni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Tàlàbí, tó léwájú wọn pẹ̀lú ìpàdé pọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, òǹṣòwò TUC àti ti àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n pè ní Joint Negotiation Council, JNC, tí wọ́n ṣe ìpàdé pọ̀. Ibẹ̀ ni wọ́n ti ń ṣiṣọ́ lójú eléyìí. Tàlàbí nínú ìpàdé ọ̀hún náà ló sọ pé gómìnà Abíọ́dún náà ló ti pa á láṣẹ ìpè kí wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọ̀hún náà ní kọ́mọ́nkébé, pàápàá jùlọ lóṣù kẹwàá tá a wà nínú rẹ̀ yìí. Owó oṣù kẹwàá tá a wà nínú rẹ̀ yìí ó ní kí wọ́n san ní ₦77,000 fún àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ní ìpínlẹ̀ Ògùn. Ó tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, tó ń gbé yìí, òun náà ni láti lè jẹ́ kí ìgbáyégbádùn kó wà fún àwọn ará ìpínlẹ̀ Ògùn àti gbogbo ìlà lórí ìyà tí àwọn ènìyàn ń jẹ láti lè mú kúrò. Ó fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gómìnà ìpínlẹ̀ Ògùn òun náà tún ti wá gba àwọn tí wọ́n ní iléeṣẹ́ aládàáni, ó gbà wọ́n lámọ̀ràn wípé kí àwọn náà kí wọ́n tẹ̀ sí eléyìí láti lè san irú àwọn owó báyìí fún àwọn òṣìṣẹ́ wọn, nítorí nǹkan òṣèlú lórílẹ̀‐èdè yìí ó kí ìgbáyé gbádùn àwọn èèyàn kó tẹ̀sí lè rọrùn fún wọn. Tàlàbí náà ló tún sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ìpè gómìnà ìpínlẹ̀ Ògùn tún gbà àwọn oníléeṣẹ́ aládàáni lámọ̀ràn wípé kí wọ́n ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ń bá ṣiṣẹ́. Ẹ wọ àkọlé yẹn gàdàgbà gàdàgbà ló gbé nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ ní pé gómìnà ìpínlẹ̀ Ògùn, gómìnà Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, bọ̀wọ́ lówó tó tó ₦77,000 gẹ́gẹ́ bí owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ jẹ́ ń dátọ́mì náà ń gba bá padà dé kí n tí wọ́n máa tẹ̀síwájú nínú ìròyìn tí à ń kà láàárọ̀ ní à ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú.
Iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ mọ́ kí n káàbọ̀ látọ̀dọ̀ kábíyèsí. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní náà ló pa oríṣiríṣi òwe wípé ẹ wò ó, ilé là ń wò ká tó sọmọ lóko, wípé a máa ń pọnmi lẹ́ẹ̀dọ́gbẹ́ ní o, bàbá fèṣù síná ńṣe là ń wọ́bẹ lọ o, bàbá ti rọ́bẹ o, tá a bá máa padà dé yóò bọ́ sí gẹ́gẹ́ tó àsìkò tí iṣu bá jìnnà. Èyí náà ló fi mú o kí ẹni tó jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Tahir Mamman, eléyìí tí ó sọ wípé ní ilé ẹ̀kọ́ girama wa o, wípé láti ọdún 2025 lọ, oṣù kínní ọdún tí ń bọ̀ yóò, àwọn ètò ẹ̀kọ́ kankan wà o tí wọ́n yóò fi kún ètò ẹ̀kọ́ wọn o. Ètò ẹ̀kọ́ wo ni ó ń ṣiṣọ́ lójú eléyìí lásìkò ìgbà tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lẹ́kànlẹ́kàn lẹ́ka yìí nínú Àbújá lọ́jọ́ ajé Monday àná yìí, níbi tí Tahir Mamman tó ti ń sọ yìí pé lára àwọn ètò ẹ̀kọ́ tuntun eléyìí tí wọn yóò máa kó wá sínú ilé ẹ̀kọ́ òun náà ni ọ̀nà láti lè jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n kọ́ sí ọwọ́ o, ó kéré jù iṣẹ́ ọwọ́ méjì méjì. Ó dàbẹ̀ ni pé a ti ń padà bọ̀ ń lé díẹ̀díẹ̀ díẹ̀ báyìí. Ó sọ eléyìí pé kódà àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ gan, pé private primary school, àwọn náà wọ́n gbọ́dọ̀ gbé irú ìgbésẹ̀ yìí, wọ́n gbọ́dọ̀ fi kún àwọn ètò ẹ̀kọ́ wọn títí kan ilé ẹ̀kọ́ girama wọn, pé kí wọ́n ṣetán o láti ọdún tí ń bọ̀, wípé láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary òun náà ni wọn yóò ti máa bẹ̀rẹ̀ títí wọn yóò fi wọ ilé ẹ̀kọ́ girama. Lára àwọn ẹ̀kọ́ tí wọ́n sọ wípé wọ́n máa kọ́ tó jẹ́ iṣẹ́ ọwọ́ òun náà ni plumber, ìyẹn àwọn tí ń tún ẹ̀rọ ṣe, tiles, àwọn tí ń lẹ tiles, tiling, hairstyle, àwọn tí ń ṣe irun, tí ń gẹrun, bákan náà àwọn tí ń ṣiṣẹ́ ilẹ̀, àwọn tí ń ṣiṣẹ́ POP, àwọn tí ń ṣiṣẹ́ solar àti ọlọ́kan òjọ̀kan bẹ́ẹ̀. Alákòóso fún ètò ẹ̀kọ́ yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni ó sọ eléyìí pé àsìkò sí fáwọn ọmọ wa o, wípé wọ́n gbọ́dọ̀ mọ iṣẹ́ ọwọ́ kan tàbí kejì nítorí ọjọ́ iwájú wọn ni o. Àṣemọ̀ bí iṣẹ́ ìjọba tàbí iṣẹ́ alákọ̀wé kan tí ò bá tí ì yọ fún wọn, oníkálukú wọn, wọ́n lè máa mú iṣẹ́ ọwọ́ wọn, wọ́n lè máa fi róhun fi sẹ́nu jẹ. Lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n níjọ ọ̀mọ̀ràn nímọ̀ òun náà láti ń dọ́gbọ́n sọ fún wa ní ìsìn pé ẹ kó ní kálukú wa, béèyàn bá nọ́mọ kájọ kọ́ṣẹ́ ọwọ́, bó bá kọ́ṣẹ́ ọwọ́ kó fi ètò ẹ̀kọ́ kó fi gbáǹdì mọ́ra wọn nítorí ọjọ́ ọ̀la ni àìṣe mọ̀. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí, arákùnrin kan tó jẹ́ ọ̀kan lára àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà nílùú Àbújá tó ń ṣojú ẹkùn Gudu àti Tangaza ní ìpínlẹ̀ Sokoto lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, torúkọ wọn jẹ́ Honourable Sani Yakubu, òun náà ló sọ pé òun ṣetán láti tú àṣírí àwọn tí wọ́n jẹ́ gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà, títí kan àwọn aṣáájú àti títí kan gómìnà ìpínlẹ̀ Sokoto ọ̀hún náà, yẹn gómìnà Ahmed Aliyu, pẹ̀lú ẹni tó jẹ́ aṣáájú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún náà, aṣòfin àgbà Aliyu Wamako, wípé látara kíkówó jẹ àti ṣíṣe owó ìlú kúmọkùmọ. Ó sọ eléyìí lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Sokoto ọ̀hún náà. Àwọn akọ̀ròyìn ìwé ìròyìn Punch ní èdè Haúsá òun náà ni ó sọ eléyìí ní pé eléyìí ni yóò máa jẹ́ ìgbà kẹrin láàrin oṣù 2 eléyìí tí aṣojúṣòfin yìí tó nàka àlébù yìí sí àwọn olóyè nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà àti àwọn tí wọ́n jẹ́ lẹ́kànlẹ́kàn nínú ẹgbẹ́ òṣèlú APC. Aṣòfin yìí òun náà ni wọ́n dìbò yàn nínú ẹgbẹ́ òṣèlú APC tí ó bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí Wàmákò tó jẹ́ aṣáájú ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà àti gómìnà Aliyu, pàápàá jùlọ eléyìí tí ó sọ yìí pé ńṣe ní kó gbogbo owó ìlú ọ̀hún náà láti lè fi rán àwọn ọmọ tirẹ̀ ní ilé ẹ̀kọ́ ní òkè òkun, tí kò sì náni àwọn tí kò sí nǹkan kan fún ní orílẹ̀ ní ìlú tiẹ̀ Tó sì sọ pé ó kó àwọn ọmọ tiẹ̀ lọ sí orílẹ̀-èdè United Kingdom. Nínú fọ́nrán fídíò kan eléyìí tó gba orí ẹ̀rọ ayélujára kan, òun náà ní Yakubu yìí aṣòfin ló ti bẹ̀rẹ̀ sí ní nàka lébù sí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ wà nínú ẹgbẹ́ òṣèlú APC ní ohun tó ẹ̀wọ̀n sọ fún yín lẹ́ẹ̀kan wípé adìyẹ ti ń jẹ̀ fún ara wọn, ayé àtijọ́ ni adìyẹ ń jẹ̀ fún ara wọn mọ́ ní ìsinyìí. Ní ìsinyìí òun náà ni Yakubu ló ti wò pé ìwà àbàjẹ́ tí wọ́n wò nínú ẹgbẹ́ òṣèlú APC yìí ní ìpínlẹ̀ Sokoto kò sì bọ́hùn lára mu, lòun ṣetán láti tú àṣírí wọn. Ìwé ìròyìn Punch ti gbé jáde wípé ìjà ti tán, bẹ́ẹ̀ ni kò sógun àti ọ̀tẹ̀ mọ́ láàrin àjọ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹtiró tó jẹ́ aládàáni lórílẹ̀‐èdè Nàìjíríà NNPC àti IPMAN, níbi tí wọ́n sọ pé NNPC ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní máa ta epo pẹtiró fún ẹgbẹ́ IPMAN ní owó tó tó 995 naira, náírà márùndínlẹ́gbẹ̀rún kan. Eléyìí náà ni ó ń wáyé lẹ́yìn ìgbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS tí wọ́n bá wọn dá sí ọ̀rọ̀ náà láti lè yanjú ìjà tí ń bẹ láàrin àwọn méjèèjì. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ fún ẹgbẹ́ IPMAN ọ̀hún náà, Ahmed Fashola náà ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé lẹ́yìn ìgbà tí àwọn DSS tí wọ́n yanjú ọ̀rọ̀ náà ní ọ̀rọ̀ náà ni ó tó ní ìyanjú. Ó ní kódà òun gbóṣùbà kalẹ̀ fún àwọn àjọ DSS ọ̀hún náà nítorí pé wọ́n wá ìyanjú sí ọ̀rọ̀ ìṣí epo lọ ìṣí epo bọ̀ láàrin àwọn àti NNPC, tí wọ́n sì sọ pé wọ́n yóò san owó tó tó bílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó àjẹ́lẹ̀ èyí tí wọ́n jẹ, tí wọ́n sì sọ pé kí àwọn tí wọ́n yanjú ìṣòro láti máa ra epo lóníṣòṣe ní ọ̀dọ̀ ilé epo Dangote. Wọ́n sì sọ lójú eléyìí tí wọ́n sì sọ iye tí NNPC sọ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ta epo fún wọn, tí wọ́n sì sọ pé 99 995, ìyẹn 995 naira ni wọ́n yóò máa tà á. Eléyìí ní Fáṣọlá ló fi ìdí ọ̀rọ̀ náà ni ó fi múlẹ̀ fún àwọn akọ̀ròyìn. Bí Ẹlẹ́dùmarè kó máa ṣàánú wa o. Ìwé ìròyìn kan lélẹ́yìí tó tún gbélé jáde níbi tí iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tí wọ́n gbé ìròyìn kan jáde o ní yàgbéyàgbé, níbi tí arákùnrin kan tó gún ọmọ àbúrò bàbá rẹ̀ tí ó gún títí tẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀ ní ilé o. Wọ́n ní àfọ́kù ìgò kan báyìí ló fi gbẹ̀mí lẹ́nu arákùnrin yìí o. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ní Benjamin Hundeyin náà ló ṣiṣọ́ lójú eléyìí nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ ajé Monday àná ní ìlú Èkó. Hundeyin ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìyá ọmọ tí ó nà pápá bóra yìí náà ni ó wá ní sọ ìṣẹ̀lẹ̀ náà pé fún àwọn ọlọ́pàá ní ìgbà tó ṣẹlẹ̀ ní ọjọ́ ajé Monday àná yìí ní mìkan bíi aago 7 òwúrọ̀. Elédùmarè yóò ṣàánú wa. Láago 7 òwúrọ̀, oníkálukú alámọ̀bíta wa ní àná. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé àdálà kò bá Elédùmarè ó sì máa ṣàánú wa náà ló sọ pé arábìnrin yìí ni ó wá sọ ọ̀rọ̀ ọmọ rẹ̀ pé ọmọ òun o, òun ni àfúrásì eléyìí tí ìjà ṣẹlẹ̀ láàrin òun àti àbúrò rẹ̀ kan tí wọ́n sì tó sì fọ́ ìgò mọ́lẹ̀ tí ó sì gbẹ̀mí ní ẹnu rẹ̀. Bó ṣe gbẹ̀mí lẹ́nu rẹ̀ yóò òun náà ni wọ́n ní ó nà pápá bòra. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ òun náà tí ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ló fa ìjà. Bí ó ṣe fọ́gò mọ́lẹ̀, bó ṣe fọ́gò mọ́lẹ̀ òun náà ni ó fi àfọ́kùgò òun náà ló fi gún àbúrò rẹ̀ yìí, ló fi gún ní àyà. Nígbà tó fi gún ní àyà yìí, òun ni ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní túyọ tí wọ́n sì tètè gbé lọ sí ilé ìwòsàn tó jẹ́ ti aládàáni. Ṣùgbọ́n nígbà tí ẹni tí ó jẹ́ olùtọ́jú aláìsàn tí ń bẹ ní ẹnu iṣẹ́ nígbà náà tí ó máa yẹ̀wò náà ló sọ pé ó ti gbé ẹ̀mí mì. Hundeyin náà ti sọ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìwádìí lórí rẹ̀ láti lè mú àfúrásì ọ̀hún. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lòórọ̀ ní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Pẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tá a jọ ṣètò lówùúrọ̀ ní yìí títí dọ̀là tá a tún máa pàdé. Ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lórí ìkànnì BGI TV yìí. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, èròǹgbà yín ẹ fi ṣọwọ́ sí abẹ́ comment section títí gbà tá a tún máa fi pàdé láṣẹ Elédùmarè lọ́la. Àní sáré wàrà wa tí ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi.
Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.